Dìmú ẹni ìbẹ̀lẹ̀ fẹ́ kú sí. Wọ́n ní kó o padà sílé, pé kó o máa bọ̀, kó o kúrò ní Nàìjíríà, kó o gbé Yorùbá Nation sórí, kó o fọwọ́ sọ̀yà ní gbogbo ibi tó o bá dé wípé ọmọ Yorùbá ni ẹ́. Ẹ̀yin ènìyàn mi, mo ní sójà kó pè mí. Àárọ̀ yìí ló pè mí o, àárọ̀ yìí ló pè mí. Bàbá àròlé, mo ní sa. Ó lóun ní iṣẹ́ tó o tún fẹ́ rán mi sí ọmọ Yorùbá. Ó ní ṣé mo rí àwọn fídíò kan tó jáde lẹ́nu ọjọ́ bíi 3 yìí pé àwọn Boko Haram wọ́n wọ àwọn ìlú kan? Ó ní bàbá àròlé ní ṣé ìjẹ́ mo mọ̀ pé odidi àdúgbò mẹ́ta ní ilẹ̀ North ni wọ́n ti sọ di ahoro bó ṣe ń sọ̀rọ̀ yìí? Ó ní sọ́jà lòun o. Ó ní Àbújá lòun dẹ̀ wà. Ó ní ṣé mo mọ̀ pé odidi àdúgbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn guys ti sọ di ahoro? Ó ní gbogbo àwọn aráàlú yẹn ni wọ́n ti fi ìlú yẹn lẹ̀, tí wọ́n ti sá kúrò pátápátá. Pé bí bó ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, àwọn Boko Haram ti gba gbogbo ọbẹ̀ yẹn. Ó ní bàbá àròlé, mo ní sa. Ó ní ṣé mo mọ̀ pé àwọn guys yẹn wọ́n máa kó lára wọn wọ ilẹ̀ Yorùbá? Ó ní ìjẹ́ mo mọ ìdí tó fi rí bẹ́ẹ̀? Ó ní fún ara Tinubu, ó ti mọ̀ pé Nàìjíríà máa pín. Ó ní ṣùgbọ́n wọ́n sì ń ṣe bí wọ́n ṣe ṣe ti tóògèètì lọ́jọ́ sí. Ó ní ṣe mo mọ̀ pé gbogbo àwọn olóṣèlú ló ti sá lọ nígbà yẹn lọ́hùn kó tó di pé wọ́n dà wọn pé kó lọ pa wọ́n. Ó ní tó wáyé pé pípa tó pa wọ́n yẹn ni àwọn kan tún dìde láti, ó ti yé yín pé ó ṣeé ṣe kí Nàìjíríà ti bẹ̀ break. Ó ní ṣùgbọ́n torí pé àwọn guys yẹn sá wọlé, ó ní the same thing ni wọ́n fẹ́ lò. Ó ní now bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ní wọ́n ti ń ra fighter jet láti lè fi kojú àwọn ọmọ Ìgbò. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ ń bẹ lẹ́nìí. More than 1 hour 30 minutes lèmi àti ológun yìí fi sọ̀rọ̀ lẹ́nìí elénìí, lẹ́nìí elénìí. 1 hour 30 minutes la jọ fi sọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn mi, mo máa bá yín sọ̀rọ̀. Ẹ bá mi máa ṣíà ètò yìí. Eléyìí ò ṣe ṣeréṣeré o. Ẹ̀yin adọ́rùn mòótọ́, eléyìí ò ṣe ṣeréṣeré. Àti gbogbo wa ti jọ wọ gàù ní ilẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fẹ́ ká wọ gàù yẹn, a gbọ́dọ̀ gba Yorùbá Nation either by fire by force ní lélẹ́yìí, torí tó o bá gbà á, o máa kú tú ẹ. Níbi tí wọ́n ń bọ̀rọ̀ Nàìjíríà lọ báyìí, everything don cast, kàsálà ti burst. Àwọn ìjọba bó ṣe gbogbo àwọn olóṣèlú bó ṣe wà yìí, iná ti ń jó wọn lábẹ́. Àwọn àgbà Haúsá kan tó jẹ́ pé àgbà wo ni wọ́n nínú Boko Haram, wọ́n ń bẹ nínú ìjọba. Arákùnrin jẹ́ kó yé mi pé àwọn gangan ló ń pe àwọn agbésùmọ̀mí wọlé, nítorí pé kí ni wọ́n fẹ́ make sure pé wọ́n bà ìjọba Tinubu jẹ́. Ìyẹn number one. Kó tẹ̀ bàjẹ́, tó bá bàjẹ́ kó bàjẹ́, àwọn ò kí ẹ̀ kí ìjọba Tinubu bàjẹ́. Ìyẹn gangan ní iyọ̀ ọbẹ̀. Ó ti yé. Now eléyìí tó wá worst, brother mi yẹn tún sọ fún mi, ó lélẹ̀ tó wá yẹ kí Tinubu ó rán. Ó ní Tinubu ò rán. Ó ní declaration àwọn Biafra ní Tinubu ń lé. Ó ní ó ti lọ ra fight tó fẹ́ fi kojú àwọn ọmọ Ìgbò láfà declaration wọn. Ó ní báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń pa àwọn ọmọ Ìgbò, pé wọ́n ti ń pa àwọn ọmọ Ìgbò ní ìlú Ìgbò. Ẹ̀yin ọmọ Ìgbò, tó bá yẹ pé irọ́ ni mò ń pa, ẹ lè jáde kẹgbà àrólé wọn ò pa yín o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, anywhere nílẹ̀ Ìgbò báyìí, tó bá ti bá àwọn ọ̀dọ́ ṣe báyìí, wọ́n á kọ̀, wọ́n lè release. Now, ṣé wá rí nínú àwọn Boko Haram tó ń kó wọlé yìí, arákùnrin jẹ́ kó yé mi pé wọ́n máa kó kan lọ, wọ́n máa kó àwọn kan lọ ilẹ̀ Ìgbò, wọ́n máa kó àwọn kan wá sí ilẹ̀ Yorùbá láwọn Boko Haram, wọ́n máa kó àwọn kan wá sí ilẹ̀ Yorùbá. Ó ti yé. Kí ni iṣẹ́ wọn? Tó bá ti wá di pé ó dàbí pé ókè o, Nàìjíríà àfẹ́ Nàìjíríà, àbí àwọn guys yẹn declare pé ókè wọn ò ṣe mọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí láti máa pa àwọn èèyàn.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ní Tinubu tí ó ti ń ra fighter jet, ó dẹ̀ ti ń plan láti attack àwọn ọmọ Biafra. Ó ní dẹ̀yìn tó bá wá ṣẹlẹ̀, ó ní àwọn tó bá máa deploy wá sílẹ̀ Yorùbá, wọn á kú sọ gbogbo ẹ̀ di rádaràda. Àwa di pé ìpànìyàn, àwọn guys tó ti wà núgbó tẹ́lẹ̀, wọn á jáde. Arákùnrin wa jẹ́ kó yé mi pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, pé tí n bá lè pe àwọn ọlọ́dẹ tó gbójú kó máa yẹ gbogbo àwọn inú igbó wò, ó láwọn Boko Haram yìí sẹ́, ó nínú wọn ti wọlé Yorùbá. Ó ní láìpẹ́ yìí wọ́n tún máa kó àwọn míì wọlé again. Ó ní ọ̀tọ̀ làwọn tó fẹ́ da ìjọba Tinubu rú, ọ̀tọ̀ lélẹ́yìí tí àwọn politician pè láti lò fún ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. So àwọn information yìí ní sọ́jà yìí ló jù fún mi. So ó ní ká sọ fáwọn ọmọ Yorùbá pé kó múra ní àwọn inú igbó wa. Ó láwọn guys yẹn ti wọbẹ̀, àwọn kan tó sì máa wọbẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣe rí ọ̀rọ̀ tí mo sọ yìí? Gbogbo wa, ẹja bẹ̀rẹ̀ sí lọ máa ẹja lọ máa ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ wa o. Ńgbà tèmi náà gbọ́ yà, ńgbà tí mo gbọ́, ó ká mi lára, ó ká mi lára. Ó ní kí n sọ fáwọn ọmọ Yorùbá kí wọ́n lọ máa oúnjẹ sílé o. Ó ní, "Bàbá Àròlé, ẹ sọ fáwọn ọmọ Yorùbá kó lọ máa oúnjẹ sílé o, nítorí tí Biafra bá declare, tí Biafra bá declare, ó ní àwa Yorùbá náà máa sọ pé a fẹ́ lọ. Ó ní àwa dògún, ó ló máa di wàhálà. Ó ní kàsàlà yẹn máa burst gan tó máa ní agbára, pé kódà èèyàn ò ní lè jáde síta. So ó ní bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, àdúgbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ Haúsá làwọn people ti take over ni wọ́n ti gbà. Mo mọ̀ pé ẹ rí fídíò yẹn, àbí ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí, ẹ jẹ́ ń wo bóyá ó wà bí, ẹ jẹ́ ń wo. Mo ń bọ̀ o. Akékèké asọ̀sọ̀sọ̀ pẹ̀ tó dà pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn èèyàn kò, wọn ò fẹ́ believe pé kí ló ń ṣẹlẹ̀. Irọ́ ni wọ́n ń pa. Ẹ ṣe sùúrù, ẹ máa mo fẹ́ show yín kẹ́kọ̀ọ́ rí. Mo ń bọ̀ o. Okay. Ẹ jẹ́ á ṣe báyìí. Dóná, most of us wá ti rí, but ẹ jẹ́ n wò báyìí.
Wal jihad ta iznillahi ta'ala. Allahu akbar. Ada Bello. Wal jihad. Allah azurta mu ɗagutan Najeriya mun kai su. Allahu akbar. Wal jihad ta iznillahi ta'ala. Allahu akbar. Ɗagutan Najeriya.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o.
In Allah ya yarda sai mun kama Dauda Lawal Dare ga hannu.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, mo lérò pé ẹ rí fídíò yẹn. Now, àwọn guys wọ́n ti wọ, wọ́n ní lára gẹ́gẹ́ bí arákùnrin yẹn ṣe sọ fún mi, ó ní nínú wọn ti wọ ilẹ̀ Yorùbá. Àwọn ọkọ̀ wọ́n tún sì ń kó àwọn ọkọ̀ bọ̀ wá sí ilẹ̀ Yorùbá. Arákùnrin sójà yìí jẹ́ kó yé mi sẹ́ẹ̀ pé eléyìí tó yẹ kí Tinubu ó rán, Tinubu ò tí ì rán. Eléyìí tó yẹ kí Tinubu fèsì, ó ní Tinubu ò fèsì ẹ̀, pé bó ṣe máa kọjú àwọn Biafra òun ni Tinubu lẹ́sìn, tó ra fighter jet, tó ra gbogbo, ó ní ó ti pé irinṣẹ́ tó fẹ́ lò fáwọn Biafra bó ti wà lẹ̀ láti make sure pé wọn ò kúrò nínú Nàìjíríà. Níbi tó ṣe sí, arákùnrin tún jẹ́ ó yé mi pé wọ́n máa bà àwọn nǹkan tó lágbára jẹ́ nílẹ̀ Ìgbò tó ní agbára gidi, tó yẹ pé wọ́n máa sun ẹkún pé wọ́n máa bàjẹ́ fún wọn. Pé now tẹ́lẹ̀ ìgbà wa ṣẹlẹ̀ pé ó máa tún ṣẹlẹ̀ náà nílẹ̀ Yorùbá. Ìjà ìyá wa jálura wọn. Ó ṣeé ṣe káwọn ọmọ Ìgbò wá bínú pé Yorùbá ló tún ṣe léyìí fún wọn. Ó máa wá di wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, sójà yìí jẹ́ kó yé mi wípé ogun ń bọ̀, pé Tinubu ń pilẹ̀ ogun yẹn. Àwọn ọmọ Ìgbò náà dẹ̀ lérí wípé kò sí tó jọ ọ́. Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, ojú fún ojú, eegun fún eegun, òun ni wọ́n máa fi ṣe ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn ọmọ Yorùbá, àwa dẹ̀ sùn àfọwọ́ tẹ̀tẹ̀rẹ̀. Kì í ṣe àwa àjìjàǹgbara ni mò ń sọ. Àwa náà mọ̀ pé tó bá ṣẹlẹ̀, àwa náà á dìde. Gbogbo even gbogbo àwọn tí wọ́n gbọ́ ògùn iṣẹ́ ògùn fọlọ́ṣèlú, gbogbo náà, gbogbo wọn lọ̀rọ̀ yìí máa kàn tó bá tásìkò. Gbogbo wọn lọ̀rọ̀ tá à ń sọ yìí máa kàn tó bá tásìkò. So ẹ̀yin ọmọ Yorùbá, arákùnrin yìí ní jẹ́ kí n máa sọ fún yín pé ẹ lọ máa róúnjẹ sílé, pé tó bá tó àsìkò yẹn gan, pé wá tó bá jẹ́ pé bí àwọn ọmọ guys ṣe kọ́ wọ́n ṣe fẹ́ ṣe ni wọ́n ṣe gbé pé nílẹ̀ Yorùbá eléyìí tí wọ́n fẹ́ ṣe protest lọ́jọ́ sí, wọ́n pa network, wọ́n pa MTN, MTN ó paná, pé eléyìí tó ń bọ̀ máa lágbára, pé ṣùgbọ́n tí a bá ti prepare mind wa sílẹ̀ fún nǹkan tó ń bọ̀ yìí, pé tó bá tiẹ̀ máa dé, àwa náà lè mọ̀ pé yá wọ́ọ̀dù eléyìí kájà kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ìgbò ń bẹ nínú sọ́jà o, Yorùbá náà ń bẹ nínú sọ́jà o, àwọn Fúlàní ń bẹ nínú sọ́jà o. Style yẹn àwọn Fúlàní ti rí, wọ́n mọ̀ pé tó bá tásìkò, ó ṣeé ṣe kí àwọn Yorùbá ò lè gbébọn kó máa pa Yorùbá, Ìgbò ò lè gbébọn kó máa pa Ìgbò. Ẹ rí i pé Samuel Ekpa máa bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta lórí release press statement press release, ló ṣe press release fáwọn èèyàn ẹ̀ tó wà l'Àbújá, tó wà nínú iṣẹ́ ológun. Ó ní àwọn kan ṣe àkọlù síbì kan. Ó dẹ̀ ń jẹ́ kó yí àwọn guys yẹn pé ẹ rántí o pé ọmọ Ìgbò nìyí, ìtàdé ń jà fún right wa ni. Now àwọn guys ń sìn, wọ́n ti wá kó àwọn Boko Haram ń wọlé. Ó ní bó ṣe máa wọlé títí da December nìyẹn. Títí da December làwọn guys á máa wọlé sí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn mi, ìwọ tó bá dá ọ̀tún mi sẹ́, tó bá wò pé kí làrú lè sọ yìí, èmi mo mọ nǹkan tí mo ń sọ o. Ẹni tó dẹ̀ fún mi ní information eléyìí ò ṣe pé bóyá camouflage àbí kankan ni o. Bẹ̀tà ibi tá a lè sọ́dẹ̀ la lè sọ́dẹ̀ yìí. Mò ń jẹ́ kó yé yín pé ogun ń bọ̀. Mò ń sọ fún yín pé ogun ń bọ̀, nítorí pé ìyí tó yẹ kí bàbá wa, tó yẹ kí bàbá tó Bọ́lá Tinubu ó ṣe, kò ṣe é, kò ṣe é. Àwọn guys yìí, torí ok, ẹ jẹ́ sọ̀rọ̀ yẹn. Ẹbí ó láwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ fi pamọ́ tẹ́lẹ̀, màá fi kọ́kọ́ sí. Tinubu ó gbà pé nígbà tó ń ja ogun Ojukwu pé báyà bó ṣe ṣe yẹn náà sì tún ṣe fẹ́ ṣe léyìí. Bàbá yẹn jẹ́ kó yé mi, ọmọ Yorùbá yẹn nínú iṣẹ́ ológun yẹn, ojú yé mi. Ó ní nǹkan táwọn Ìgbò ti ní, ó ní tó ti ní, ó ní kódà tó bá ṣẹlẹ̀, àwọn Finland gan máa wọlé, àwọn country kan máa wọlé. Àwọn guys wọ́n ti rìn, wọ́n ti ní support àwọn countries. Bọ̀bọ́ yẹn ló ń sọ fún mi lẹ́nu rẹ̀ mọ́. 1 hour 30 minutes lèmi àti arákùnrin fi sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní wọ́n ń wò ní pé wọ́n lè mú àwọn ọmọ Ìgbò ṣìkún, pé kò rí bẹ́ẹ̀, pé náà tó bá wá ṣẹlẹ̀, tó bá yẹ pé Yorùbá ò sí nínú ilẹ̀ Ìgbò, àbí tí Yorùbá ò sí, àbí tí Yorùbá kọ̀dá wà, ó lóun ò ní ṣe anything. Ó lóun àkọsọ pé kó lọ fèsì wọn, tó bá lè dá wọn mú. Ó ní Nàìjíríà ò lè dá Ìgbò mú, ṣùgbọ́n ẹ̀mí máa ṣòfò. Náà nílẹ̀ Yorùbá, ó ní àwọn ajẹbọ́tà ló pọ̀ jù. Ó ní wàá máa bá wọn sọ̀rọ̀ gan, ó náà máa wò pé kí ló ń sọ. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ rí, ogun ti dẹ́yìn kùlé ilé wọn. Ṣe bẹ́ẹ̀ rí àwọn guys mo ṣó fún yín, ẹ ti rí wọn láti ìjẹta bí ìjẹrin ní fídíò yẹn ti jáde. Ó ní bàbá àròlé, ó ní wọ́n ti wà, kódà wọ́n fún wọn lóúnjẹ. So bí mo ṣe ń bá yín sọ, ó tún sì sọ fún mi pé ní àárín ọ̀sẹ̀ yìí, kí kó tó di Sunday, òun tún máa fún mi ní information míì láti tún wá sọ fẹ́yìn ọmọ Yorùbá. Ó ní ṣùgbọ́n kí n sọ fáwọn ọmọ Yorùbá kọ́ lọ máa róúnjẹ sílé. Ó lẹ́ni time náà lè ọ̀dà wọn pé kọ́ jáde. Ó ní bó ṣe ń sọ̀rọ̀ yìí nílẹ̀ Ìgbò, ẹ máa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí, ẹ tún máa rí àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan tó máa show, àwọn sójà kọ̀ọ̀kan tó máa show, táwọn ọmọ guys tó máa, ó ti yẹ ìtọ́ tó máa destroy. So wàhálà ti dé, ẹ̀yin ọmọ Yorùbá. Nàìjíríà ti expire. Nobody tó fẹ́ jókòó sórí round table sọ pé òun tún fẹ́ sowọ́pọ̀, kò sí. Òun lẹ ṣe rí àwọn orílẹ̀-èdè gbogbo tí wọ́n useless in Nàìjíríà all over the world, because wọ́n mọ̀ pé wọn ò sí mọ́. Amalgamation yẹn ti expire. Ẹ̀yin èèyàn mi, mo jíṣẹ́ tí arákùnrin mi kì í jẹ́ fún wọn. Mo dẹ̀ mọ̀ pé bàbá yẹn ń wò, brọ́dà mi yẹn ń wò mí lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ti rí wọn, wọ́n ti wọlé sórí bá ṣe ń sọ̀rọ̀ yìí, bàbá yẹn ti wọlé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, brọ́dà mi yẹn ti wọlé sórí ètò yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á gbọ́ràn, ẹ jẹ́ á lọ dira, ẹ lọ máa jẹ ewédú, ẹ lọ máa. Àsìkò tá a wáyé ṣe àsìkò tá a lè sùn tẹ́tẹ́rẹ́. Àsìkò Tinubu yìí, àsìkò tó lágbára ni for everybody. Tinubu ń gbìyànjú pé òun lè ṣe é, kò sí nǹkan kan tó lè ṣe.
Ó ń gbìyànjú báyọ̀ òun lè rí ṣe, ṣùgbọ́n ẹ̀sà ẹ̀smà kò lè ṣe anything. Tá a bá wá ń sọ̀rọ̀ pé amalgamation expire, amalgamation expire, ẹ má mo máa play fídíò kan kẹ́ẹ̀kọ́ rí, kẹ́ẹ̀tún gbọ́ lẹ́nu òṣèlú yìí tó jẹ́ ọmọ ilẹ̀ Haúsá. Táwọn bá ń pariwo amalgamation, amalgamation, amalgamation ní nǹkan òun ni wọ́n pè ní pé bọ́ ṣe so Nàìjíríà papọ̀. Àwọn fúnra wọn mọ̀ pé orílẹ̀-èdè yìí kì í ṣe ẹyọ kan, wọ́n so wá pọ̀, ṣùgbọ́n wọ́n ní gbèdéke ọdún tí wọ́n fún pé tó bá ti dọdún báyìí o, ẹ tún lè jòkóó kẹ́ tún sọ láàrin ara yín, ṣé ẹ sì máa ní ìbágbépọ̀ àbí kó ní kálukú dúró ní dúró tiẹ̀. Báwọn bàbá yẹn ṣe ṣe iṣẹ́ yẹn ń gbà yẹn síbẹ̀ nìyẹn. Now ó expire, àwọn guys yìí ń fi agídí sí i, kò sẹ́ni tó fẹ́ jókòó mọ́. Àwọn Afẹ́nifẹ́re kan yarí pé tẹ́ ẹ̀ bá ti ṣe eléyìí, àwọn ò ní nǹkan kan tá a fẹ́ ṣe pẹ̀lú pé báyà ká tún so pọ̀. Ká tẹ̀ gbà pé regional government làwọn náà ń jà fún, restructuring náà ń jà fún, ṣùgbọ́n tó bá sọ pé wọ́n restructure lẹ́nìí, àwọn guys kan máa dìde, any document wọn á tún gbé sí wọn wájú, wọn á tún buwọ́lù nítorí pé ó máa favour wọn. Náà tó bá sọ pé amalgamation ó expire, ẹja sáré gbọ́rọ̀ lẹ́nu dìmọ́ náà. Koiki a máa pariwo, ẹ lọ róúnjẹ sílé. Everybody wa a máa pariwo, ẹ lọ róúnjẹ sílé. Ẹ believe pé a kò fi ń ṣeré ni.
And the honest truth to me is simple.
Ẹ mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan kan.
That we can accuse each other, we can point fingers. The question is, who is actually better off? I'm a northerner, I'm from Kano State. And I have been accused by colleagues and brothers in a very civil political discussion of dominating the polity, dominating the economy, and dominating the security. So I asked the question, if I dominate the polity, I have the president. Yes, I have the executive council and appointees that are constitutional, just like every other state. But what is my economic situation? And what is my security situation today? So the question is, is it working for me if I dominate somebody? It's not. The question is, look at all the indices of development. The North today is actually worse off. Security, education, prosperity, development, I don't know. What have you? The North is not very well positioned. In fact, other part of the country that have been pushed off in opposition space have managed to organize themselves into a survival mode and come up with a credible economic and development model. So I will say to you that, look, I think this country needs to be reviewed, and I think need to be fairly and equitably structured. I've always advocated for what I call development federalism. Development federalism, in my view, is a consensus by the six regions and Abuja to create a development template over time and devolve power gradually to the regions and to the states. The truth of the matter is, we all need to go back to our states. If all the states are working, the federation will be working, because development is not in isolation. Everywhere you go is either a local government or the state. So if you devolve power to the local government and to the states, and then create an economic investment template in the form of development federalism, which basically bring the potential of South-South to be an oil and gas hub in Africa, we will stop importing petroleum product. We will stop importing things that we should be exporting, and we will become net exporters of that product. The Southeast, we all know, are very ingenious people with technology, manufacturing, and trading. Please, let us invest heavily. Let us leverage on our resources to and raise the capital to invest heavily in manufacturing so that we don't import things from India.
We don't import things from China. We import and we produce these things we need for agriculture and for our transportation and other industrial machinery in the East. It's doable. I've been to Nnewi. I've been to the industrial hub of Aba. I have seen what the East can do. We will be proud to say, made in Aba, produced in Aba, made in Nigeria. And we will all be proud citizens. And the economy of the East will be a net contributor to the center. The same thing with the Southwest. Southwest dominantly is a manufacturing and marine economy. Singapore is exactly like that. And therefore, if we develop the marine economy, the ports, and the manufacturing base of the Southwest, we will be net exporters of goods and services and service providers in marine. And therefore, the Southwest economy will become net contributor. If you take the three regions of the North, Central, East, and West, and you take the three countries of Cambodia, Thailand, and Vietnam, our economy is almost the same thing.
Ṣé ń gbọ́ o?
So, and these countries are booming individually. If you invest today in these regions in agriculture, agro-processing, and organized market with the standards for export, standard for feeding Africa, we're even lucky that the African Continental Free Trade Agreement is in effect. We have the whole of African market to ourselves and the world. We will be one of the richest regional zones in Nigeria. Therefore, the North will now become net contributor to the center. And Abuja can maintain our sovereignty, can maintain our identity, can maintain our defense, can maintain our currency, and we raise the flag. Now I am saying honestly, the structure of this country is not working. I don't want to be accused even when I am suffering. I want my people to wake up and rise up and feel proud, just like every other Nigerian will feel proud when that sense of ownership is created. We should review. After all, the amalgamation has expired and the constitution is be reviewed by the National Assembly. So the
Ẹ̀yin èèyàn mi, the amalgamation have been expired. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ dé nìyẹn. Ṣé ẹ rí gbogbo nǹkan tó kà yẹn? Tó bá yẹ pé gbogbo kíní yẹn ló ń ṣiṣẹ́ ní Nàìjíríà, ṣe pé everybody máa wà okay? Ó ti yé, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ ṣe é. Irú ẹ̀ ò dẹ̀ lè ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń wò yẹn, ó wọ́n dà ìgbà tó pé wọ́n fi ojú àlá ni wọ́n ti lè rí. Kódà ojú àlá kan wọn ò lè rí mẹ́. Kí ni mò ń gbìyànjú láti sọ fún yín ni pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé arákùnrin yẹn náà sọ pé amalgamation ó ti expire, so everybody ló lè máa lọ. Òun ni àwọn Biafra tó fi dìde ní ìdìde pé at least amalgamation ti expire. Kódà àwọn òyìnbó tó so wọ́pọ̀ gan, wọ́n ti mọ̀ pé amalgamation tó so wọ́pọ̀ ó ti expire, so everybody ló ní right láti máa bá tiẹ̀ lọ. Ó ti yé. Ṣùgbọ́n eléyìí tó wá yẹ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ó rán, bàbá Bọ́lá Ahmed Tinubu ò rán, fighter jet ló lọ ń rà tó fẹ́ fi kojú àwọn Biafra. Tó bá dẹ̀ kojú wọn, wàhálà náà máa ṣẹlẹ̀ ní South West. Ó máa di pé ọlọ́mọ ò rọ́mọ, ọmọ ọmọgàn ò rí ìyá, torí pé ibi tí ọ̀rọ̀ yẹn ń bọ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí sọ́jà yẹn ṣe gbá mi ní sórí yẹn, àwọn sọ́jà ọmọ Ìgbò ń bẹ nínú sọ́jà, àwọn ọmọ Yorùbá ń bẹ nínú Yorùbá nínú sọ́jà. Ṣé wọ́n á dojú ìjà kọra wọn bí? No. Answer is no. Ṣùgbọ́n àwọn guys wọ̀nyí pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ń ṣí wọlé yìí, tí wọ́n ń ṣí wọlé yìí, àwọn ni wọ́n fẹ́ lò láti fi jà wá lógun nílẹ̀ Ìgbò ní àbí ní ilẹ̀ Yorùbá àbí ní ilẹ̀ Haúsá gangan fún ara ẹ̀. Odidi àdúgbò mẹ́ta ti di ahoro bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ìsọjà yẹn ló sọ fún mi o. Odidi àdúgbò mẹ́ta ó ti di ahoro. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní kókókó là ń rọ́fà di tíṣẹ́. Eléyìí ò ṣe ṣeréṣeré. Tẹ́ bá gbà pé ṣeréṣeré lélẹ́yìí, eléyìí ti kọjá bẹ́ẹ̀. Tí wọ́n bá yẹ pé mi ò tó bá yẹ pé má dìmánà yìí ò pè mí, tó bá yẹ pé dìmánà yìí ò pè mí ni, tí yóò pè mí, mo kọ̀ sí máa èmi náà kọ̀ sí gbé fídíò yẹn náà pé ókè o, ẹ̀yin èèyàn wa o, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Máa kọ̀ wọ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí. Bẹ́ẹ̀ The man ìjọ yé mi, ó ní, "Àròlé, mo fẹ́ rán ẹ sáwọn ọmọ Yorùbá ni o." Ó nítorí pé mo ti rí pé ilẹ̀ Yorùbá wọ́n ti sùn jù ó, pé nílẹ̀ Ìgbò bí wọ́n ṣe ń ṣe armor tank ni wọ́n ń ṣe ẹlẹ́yẹ mi orúkọ tó fẹ́ jẹ́ RPG náà ń pè àbí nǹkan tó ẹ̀ pé ó lè wó odidi pẹ̀tẹ́sì kó wó dànù. Ó ní gbogbo nǹkan wọ̀nyẹn ni wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń kó àwọn nǹkan ìjà wọlé. Ó ní ṣùgbọ́n òun rí i pé ilẹ̀ Yorùbá àwa sùn, party, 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 ṣọ́ọ̀ṣì, alẹ́ àlọ́ ṣọ́ọ̀ṣì láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ló gbogbo week ṣọ́ọ̀ṣì ni. Ó láà kò bí ara sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àfúrá. Ó ní, "Bàbá àròlé, ogun ti dé o." Ó ní lọ sọ fún àwọn èèyàn wa kan lọ máa róúnjẹ sílé o, kó má dé bá wọn lójijì. Ó wá máa ṣẹlẹ̀ ní o, kò ní í ṣẹlẹ̀ ní o, ìyẹn kù sọ́wọ́ Ọlọ́run. Òun ni mo ṣe pa òwe ní òwe wípé nítorí afọ́jú òun ni òjò ṣe máa ń dún lókè lókè rere, nítorí adití òun ni òjò ṣe máa ń ṣú sókè. Ó máa ìtàn sọ yìí máa ṣẹlẹ̀ ní ẹja múra. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ èmi àrólé kì í ṣe nǹkan tá ẹ lè fi dágunlá. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ. Nígbà tí wọ́n fẹ́ ṣe rally, tó fẹ́ ṣe protest ọjọ́ sí, mo fẹ́ lè sọ pé èmi ni ẹni àkọ́kọ́ tó jáde tó sọ pé protest ń bọ̀ o, kò jọ student, kò jọ gbá, kò jọ àwo, kò jọ student, kò jọ gbá, kò jáwó, ṣùgbọ́n protest ń bọ̀. Tí n bá sọ fún yín ibi tí mo ti gbọ́ information yẹn, ẹ̀rù máa bà yín. Ẹ máa wò pé àròlé ṣàlùjọ̀nù ni ẹni Olódùmarè ní òun. Mo ṣe sọ wa tá à ń sọ̀rọ̀ yìí, àdàbí áńgẹ́lì, àdàbí àlùjọ̀nù ni, torí pé kí ni gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń bínú, ọ̀dọ̀ òfófó ọ̀dọ̀ wa ni wọ́n ti ń sọ̀rọ̀ pé àròlé jáde sọ báyìí. Àwọn onílẹ̀ gan ń bínú nílẹ̀ Yorùbá, wọ́n ń bínú sọ́ba, wọ́n ń bínú gbogbo òrìṣà ilẹ̀ Yorùbá ni mò ń sọ yìí o. Gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, most of àwọn òòṣà yìí ni wọ́n ti fi ọ̀nà wọ́n ti fi fún wọn ní ìwọ jẹ. Most of àwọn òrìṣà wọ̀nyí ni àwọn tí wọ́n ń gbẹ̀mí wọn lójijì ni wọ́n ti fi ọ̀rọ̀ Nàìjíríà sùn. Fún díẹ̀ yìí, Nàìjíríà, ara ò ní ro adìyẹ Nàìjíríà o. Ẹ̀yin ọmọ Yorùbá, igbe ni mò ń ké yìí. Tó fún mi ní information, ó ti fún mi ní wẹ́ẹ̀rí tó dẹ̀ rí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀. Tẹ́ bá rántí níbi ọdún bíi 2, kẹ́ bá lè mọ̀ pé ẹni tí mo sọ̀rọ̀ yìí kì í ṣe pé àṣẹ, kì í ṣe pé bóyá èmi àti ẹ̀ ó mi ní information dóò náà kì í sábà sọ̀rọ̀ tó bá torí ẹni tó wà ní service. Ṣùgbọ́n ẹ̀ẹ̀kan tó bá pè mí, gbọ́sà gbọ́sà gbọ́mà, legit ni o. So níbi tá a jọ dé yìí, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká jọ fọ, torí nínú yín tẹ́ rí àwọn fídíò yẹn, ẹlòmíì á kọ̀ wò pé Nàìjíríà o, kò mọ nǹkan kan tó wà lẹ́yìn ẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ yẹn fi ṣẹlẹ̀. Kò mọ nǹkan tó wà lẹ́yìn tí nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Then kí nìdí tó fi ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So òun làwa fi jáde. Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa ó pẹnu pọ̀. Solution ẹyọ kan tá a ní, Ẹ jẹ́ kí gbogbo wọn pẹnu pọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní dẹnu bò bá kó pín orílẹ̀-èdè yìí, kó fi Biafra lọ́rùn lẹ̀ kó máa lọ. Ẹ jẹ́ ká pẹnu pọ̀ máa sọ fún Bọ́lá Tinubu, nítorí sọ́jà yẹn dídì sọ fún mi, ó ní nǹkan tó yẹ kí Tinubu ṣe kọ́ ló ń ṣe o. Ó ló ń ọ̀dà àwọn nǹkan ìjà ogun ló ń ọ̀dà wọlé láti lè fi kojú ṣẹ̀mùkú. Wọ́n ti gbìyànjú láti pa Samuel Ekpa, gbìyànjú wọ́n ti wọn ò lè súnmọ́ wọn. Oríṣiríṣi nǹkan náà ti ṣe láti make sure pé wọ́n capture guy dìmánà yẹn, ṣùgbọ́n nìkan ló ní, ó ní backup àwọn orílẹ̀-èdè mìíràn tó tún lágbára. Òógọ́ làwọn Finland gan náà fi dúró nídúró nígbà tá a ti nírú yìí náà ẹ̀já dúró. Ẹ̀yin èèyàn mi, ìmọ̀nà wa rí pé ọ̀rọ̀ yìí máa fẹ́ dá yánpọnyánrin. Àtẹ̀túgbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ release Nnamdi Kanu ilẹ̀. Ó ní the only thing tó lè release Nnamdi Kanu bẹ̀ yẹn ojú wípé bóyá orílẹ̀-èdè yẹn pín. Tó bá pín yà ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kúrò lórí ibẹ̀ yẹn, mi ò gbọ́dọ̀ sọ yẹn jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ẹ jẹ́ ká pẹnu pọ̀ ibẹ̀ bàbá Tinubu. Àwa tá a ti mọ̀ láwọn tá a ti mọ̀, ẹ jẹ́ ká pẹnu pọ̀. Ìwọ tó bá jẹ́ pé ó dín ó léèyàn tó jẹ́ pé ó máa sọ fún wípé kí ló tún ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn lórí Facebook, kí ló ń ṣẹlẹ̀ gan-an, táwọn yẹn tún máa sọ fún pé ah, èyí tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, bàbá, báyìí ló ṣe ń lọ, ẹ̀ lélẹ́yìí ni, ẹ̀ lélẹ́yìí ni, báyìí la rí, báyìí la rí. Bàbá máa ń wo Facebook dáadáa. So mo bẹ̀ yín ní, the only thing tó lè stop gbogbo nonsense yìí, the only thing tó lè stop gbogbo nonsense yìí, òun ni pé ká pẹnu pọ̀, ká máa bá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kó yọ̀ǹda Biafra, torí pé sójà yẹn jẹ́ kó yé mi pé nǹkan ìjà ogun olóró tí àwọn Biafra ti ṣe sílẹ̀, ah, bàbá àròlé, táwọn guys bá bínú tán, eléyìí ìjà eléyìí ju ti ó máa yàtọ̀ sí ti ogun ojúkúsẹ́. Ó ní ìdí tó dẹ̀ fi máa yàtọ̀ ni pé ní ìgbà àwọn ọmọ Ìgbò kọ̀ọ̀kan náà tó yẹ pé olóyè yìí sìn gbogbo ọmọ Ìgbò nínú Biafra, nínú sójà, àwọn náà ti mọ̀ pé báwo náà ṣe máa destroy ilé ara wọn, báwo ni wọ́n ṣe máa bà ilé ara wọn jẹ́, báwo ni wọ́n ṣe máa bà ilé ara wọn jẹ́. Àwọn ọmọ Yorùbá náà, àwọn náà pé nígbà tó kú bá ṣe, àwọn náà máa wá kó sí pé ẹ lọ jalè Yorùbá lógun. Ó ní fún díẹ̀ yìí, ó ní bàbá àròlé, gbogbo àwọn Boko Haram tó máa ṣiṣẹ́ yẹn rèé o. Wọ́n máa ṣiṣẹ́ yẹn, wọ́n dẹ̀ máa kó aṣọ àmì sẹ́hùn everybody wọn láti jalè Yorùbá lógun, láti ja ilẹ̀ Biafra lógun, láti ja ilẹ̀ Haúsá lógun. Tọ́ba wa já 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 bẹ́ẹ̀ yẹn tí ò lójú, kí lẹ gbà kó máa ṣẹlẹ̀? Kí lẹ gbà kó máa ṣẹlẹ̀? Tọ́ba bẹ̀ sí nípa àwọn ènìyàn, ó máa padà bọ́ sí ọwọ́ àwọn Boko Haram náà ní Nàìjíríà máa padà bọ́ sí. Ó ní ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá bá dìde, tá bá dira wa, tá bá dira wa, ìyẹn tó bá ṣe lè ta fẹ́ jagun ni o. Ṣùgbọ́n tá a bá fẹ́ jagun, ó ní Tinubu nìkan bá sọ̀rọ̀. Ó ní bàbá Tinubu ló ní àṣẹ lọ́wọ́, ó ní àṣẹ ń bẹ lọ́wọ́ bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé Òun náà ló lè pàṣẹ fáwọn ológun láti jáde. Dóò ló ti give order kankan pé káwọn kan máa wọlé Ìgbò lọ. Ó dẹ̀ láwọn ọmọ Ìgbò ń pa àwọn guys wọ̀nyí sínú igbó ni. Ó ní wọ́n kàn ń waste wọn ni. Ó ní sọ lọ́jọ́ wo ni wọ́n fẹ́ fi ẹ̀mí ṣòfò nílẹ̀ Yorùbá bí nílẹ̀ Nàìjíríà dà? So ẹ̀yin èèyàn mi, mo sọ, mo tún tún sọ, mo sọ, mo tún tún sọ. Ìwọ tó bá yẹ pé short video ló lè ṣe jọ, ó ṣe pariwo pé gàrí, gàrí ₦2, gàrí ₦100, gàrí. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò kẹrí nǹkan táwọn ọmọ yìí lọ́wọ́ wọn tí wọn ò mọ̀. Ẹgbẹ́ ọ̀kan tí bọ̀bọ̀ yìí sọ lórí lọ́nà, kì í ṣẹ̀bi wọn bó ṣe ń lọ ni bẹ̀tà wa máa já yín sí, torí iṣẹ́ tèmi nìyẹn, information ni. Èmi ò iṣẹ́ méjì kí n gba information, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló ń lọ, kí ló ń ṣẹlẹ̀. Tèmi nìyẹn, tèmi nìyẹn. Ẹgbọ́n nǹkan tí dìmánà yìí sọ, ẹgbọ́n nǹkan tó sọ. Ṣé lásán lẹ gbà pé wọ́n fi ẹran jẹ àwọn oúnjẹ wa nínú igbó ni? Wọ́n mọ̀ pé ogun ń bọ̀, wọ́n mọ̀ dáadáa, ó dá wọn lójú pé ogun ń bọ̀, wọ́n mọ̀ pé ogun ń bọ̀. Ẹ já gbọ́ nǹkan tí dìmánà yìí sọ.
Tọ́ Ọlọ́run jọ dáa fún ìjọba Ràmọ́nì o. Ọ̀dà kánsílọ̀ wọn náà. Tọ́ Ọlọ́run jọ dáa fún ìjọba Ràmọ́nì o. Ọ̀dà kánsílọ̀ wọn náà bẹ pẹ̀lú mi báyìí tó tó ń wá kánsílọ̀. Ó ti yé ẹ wá rí odidi wọ́ọ̀dù. Ṣé wọ́ọ̀dù ni àbí sóònù lọ́kẹ́lẹ́ yìí? Wọ́ọ̀dù mọ́gàjà rẹ̀, agolo 8 tọkàn wọn nínú agolé kan ní sóònù mọ́gàjà rẹ̀, amúlé eléètú, èyí tọkàn wọn bẹ́ẹ̀ ni. Ẹ rí, ẹ jẹ́ ń lè kalẹ̀ kẹ́ ẹ rí náà rí, ẹ rí, ẹ rí báyìí. Ṣe ẹ rí tọ wọ́n sì ń pariwo lérí rédíò pé àwọn RIC, àwọn ń ṣe gbogbo ẹ̀ palliative wọn. Honourable náà bẹ́ẹ̀ bí o, Honourable Ramoni gan bẹ́ẹ̀ bí o ń gbọ́ pàṣẹ sọ yìí. Tọ́ a ti sọ fún wọn nísìsiyìí pé ntẹ́ ní bàbá Sàràkí ń ṣe tẹ́ ní ọ̀tẹ́ yín lọ́rùn máa Bùkọ́lá iná lélẹ́ tẹ́yìn náà ṣe àbáyín lẹ̀ ṣe afẹ́fẹ́. Ọmọ aráyé wá wò wá nínú ìjọba àná àti tòní, èwo ló dá ń bẹ́ẹ̀.
Ó dáa, wàá mọ̀ nínú ìjọba àná àbí tèmi, o ò tí ì lè mọ̀ báyìí, brọ́dà mi àtẹ̀yìn mìíràn tó jẹ́ pé ọ̀rọ̀ oúnjẹ yẹn nìkan lẹ sì dúró lé lórí báyìí, tẹ́ ẹ̀ wo fèrèsé yín pé ogun ti débodè. Wàá mọ̀ ayé ẹ dáadáa nínú ìjọba tàná àti tèní, wàá ayé ẹ, wàá mẹlẹ tó dáa ń bẹ, kò tí ì yí ẹni. Ẹ̀yin ènìyàn mi, mo bẹ̀ yín sẹ́, eléyìí ò ṣe ṣeréṣeré, mo bẹ̀ yín ni, mo fi Elédùmarè ọba bẹ̀ yín ni. Ẹ jẹ́ ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ kó tètè pín orílẹ̀-èdè yìí. Kò sí anybody tó fẹ́ sign amalgamation kankan mọ́, kò sí document kankan mọ́ tó lè kó lẹ̀ táwọn ọmọ Yorùbá fẹ́ sign àbí Biafra ló fẹ́ sign ẹ̀, kò sí. Ẹni kí bàbá Bọ́lá Ahmed Tinubu bá wa pín orílẹ̀-èdè yìí, ẹni kan bá wa pín orílẹ̀-èdè yìí, ọ̀nà àbáyọ kan ṣoṣo nìyẹn o, tí ogun òfin ní jà. Lẹ́yìn ọmọ Yorùbá tá a sọ pé àfẹ́ ogun, àfẹ́ ogun, àwa mọ̀ pé ogun ń bọ̀, ṣùgbọ́n the only solution sí tó lé, ẹ jẹ́ apariwo kí bàbá ó kó bá wa ṣe nǹkan tá à ń fẹ́ pé Yorùbá Nation yẹn kó fún wa. Ṣe gbogbo sọ fún yín Yorùbá Nation ṣèbẹ ẹgbọ́n gbà tán pé agitation bó ti wọnú National Assembly, ṣe gbogbo ẹ̀ lẹ́gbọ́. So ìkéde Yorùbá Nation yìí, ó ti wọnú ọlọ́pàá, ó ti wọnú army láti 2021. Kò sí ẹ̀dá láyé kankan àfẹlẹ́ tó bá wà ní ìwò, even àwọn tó wà ní ìwò rẹ̀ gan, wọ́n gbọ́ pé Nàìjíríà dàrú, oníkálukú fẹ́ lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ̀yin ọlọ́pọlọ pípé, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ bá wa, bó bá jẹ́ pé ìwé lẹ lè kọ, Anything tẹ́ bá lè ṣe, fóònù lẹ lè fi pè. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè ṣe, ẹ bá wa ṣe. Kí bàbá Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n pín orílẹ̀-èdè yìí, kí everybody máa lọ. Oníkálukú ló ti jàjẹ yó, wọ́n ti jí àjẹbánu. Kò sí senator kan kò nínú gbogbo nínú òṣèlú, kò sẹ́ni nínú wọn tí ò ti jàjẹ yó, jàjẹbánu. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n Nàìjíríà tẹ́ ń pariwo, gbogbo àgbáyé ní Nàìjíríà ti tẹ́. Tó bá gbé pálí lọ́wọ́, wọn ò lè wù ẹ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ìgbẹ́ náà fi máa wù ẹ́, bíi pé o gbé ìgbẹ́ dání ni wọ́n ṣe máa rí ẹ. So the best way, bàbá Tinubu, ẹ bá wa pín orílẹ̀-èdè yìí, ẹ jọ̀ọ́, ẹ fi àwọn Biafra sílẹ̀. Ẹ má fi fighter jet jà wọ́n lógun, torí wọ́n lẹ́ẹ̀ ti ra fighter jet. Wọ́n lẹ́ẹ̀ ti pé nǹkan ogun ẹ ti rà wọlé. Kí ló dé? Ẹ jẹ́ ká máa lọ. Èyí tẹ́ ẹ mú lẹ́jẹ̀ àwọn ọmọ Yorùbá, ṣé kò tí Nàìjíríà mú lẹ́jẹ̀ ọmọ Yorùbá, ṣé kò tó ni? Ẹ̀yin lẹ lágbára, bàbá Bọ́lá Ahmed Tinubu, agbára ń bẹ lọ́wọ́ yín. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá náà rí i pé lóòótọ́ lódodo ẹ ṣe ohun tó tọ́ tó yẹ fún ilẹ̀ Yorùbá. Ẹ bá wa pín orílẹ̀-èdè yìí. A ò fẹ́ ogun, bàbá Tinubu, a ò fẹ́ ogun ní ilẹ̀ Yorùbá. Yorùbá ò fẹ́ jagun, a ò fẹ́ jagun, bàbá Bọ́lá Ahmed Tinubu, torí tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ tì wá lu ogun, à bàbá, ó máa lágbára, ó máa ní agbára, torí pé ẹ̀yin náà mọ̀ pé kì í ṣe pé bá Yorùbá fẹ́ lọ bá Biafra jà. Kí la fẹ́ lọ bá wọn jà fún? Kí la máa sọ pé a fẹ́ kógun lọ bá Biafra jà fún? For what? Àwọn tí ń jà fún Biafra láti gbà Ojukwu, wọn ò dé tí stop up till now, wọn tó ń lágbára sí ni. Kí ló wá ló dé tẹ́ fi agbára mú gbogbo wa? Yàtọ̀ sígbà àti ẹ̀gbẹ́ di ara wa, ẹ̀yin náà mọ̀ pé wọ́n so gbogbo wa pọ̀ ni. Bàbá, ẹ bá wa tú orílẹ̀-èdè yìí, ẹ bá wa túká. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ máa bọ̀ nílé. Ilé làbọ̀ sí mi oko, ilé làbọ̀ sí mi oko. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ètò ìrìnrìn àjò kó dọ̀dọ̀ bàbá Tinubu, kó lè mọ̀ pé gbogbo ètò, gbogbo bó ṣe ń tò làwa yìí náà ń gbọ́. Bọ́ bá sọ lẹ́yìn, tó bá pẹ́ jù títí ọ̀la, èmi àròlé àmọ́. Ẹ bá wa ṣe ètò ìkọ́dọ̀dọ̀ bàbá Bọ́lá Tinubu. Yóò bá ọ̀fẹ́ jagun. Wọ́n lẹ́ ti lọ kó nǹkan ìjà ogun olóró, wọ́n lẹ́ ti ń ṣí wọlé lórí àwọn tó fẹ́ declare orílẹ̀-èdè wọn pé wọn ò sí lábẹ́ Nàìjíríà mọ́. Wọ́n lẹ́ wá fẹ́ jà wọ́n lógun. Kí ló dé, bàbá? Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àti Ìgbò àti Yorùbá àti fẹ́ra wa. Nígbà tẹ́ bá kó ọkọ̀ ìjà ogun olóró, tẹ́ ẹ dojú ẹ̀kọ́ Biafra, ìyàwó tó fẹ́ Biafra, ọmọ Yorùbá ni. Báwo lẹ ṣe fẹ́ kínú ẹ̀ rí? Ìyàwó tí gan kì í ṣe Yorùbá, ọmọ Delta ni. Ẹ divide orílẹ̀-èdè yìí ká lè sinmi. Àwọn Boko Haram ni wọ́n kó wọlé yìí, torí Ọlọ́run. Odidi àdúgbò mẹ́ta ní ilẹ̀ Sokoto, Zamfara, nǹkan kan náà ló ti gbà tẹ́tí mọ̀ọ́mọ̀ tulẹ̀ fún wọn bẹ́ẹ̀, tó ti lé gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ dànù. Ṣé bá a ṣe máa tún lajú lẹ̀ retí lú ẹ̀ tún máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Torí Ibo, torí sójà yìí jẹ́ kó yé mi pé gbogbo nǹkan tí mo rí yẹn náà fẹ́ máa ṣe ní ilẹ̀ Yorùbá tí ogun yẹn ò bá tètè wáyé. Tí ogun yẹn ò bá tètè wáyé, wọ́n máa pa Yorùbá díẹ̀ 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 díẹ̀, wọ́n máa reduce wa. Tí ogun yẹn ò bá tètè ṣẹ́yọ, táwọn tó wà nù igbó jáde, káwa náà jáde tì wọ́n, wọ́n máa pa everybody lójoojúmọ́ ni. Kí ló dé, bàbá? A ti pọ̀ ju nǹkan tẹ́ ẹ lè sọ pé ẹ fẹ́ darí Nàìjíríà ti pọ̀, ẹ lè darí wa, ọwọ́ yín ò ká wa. So the only thing, ẹ pín orílẹ̀-èdè yìí, Ká má bàa jagun. Tá a bá dẹ̀ jagun, wàhálà ńlá ló máa jẹ́ fún yín. Gbogbo dúkìá tẹ́ nílẹ̀ yìí náà máa pàdánù. Ibi tẹ́ ẹ̀ mọ̀ sí nìyẹn, bàbá Tinubu. Tógun bá bẹ̀rẹ̀ lẹ́ni, bó kò sí sọ́jà tá ẹ lè kó sí Bourdillon, wọ́n máa jó bẹ̀ níná. Tẹ́ ẹ bá gbà kí ogun ó ṣẹlẹ̀ ni mò ń sọ yìí o. Tẹ́ ẹ bá gbà kí ogun ó ṣẹlẹ̀, gbogbo property tẹ́ ẹ níná máa sun, wọ́n máa jó dànù. Ẹ máa wá lose forever. Number one, ẹ nígbà yìí nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo ọmọ Yorùbá ò ní forúkọ wọn, ò ní pe orúkọ yín lọ lórúkọ rere. Yorùbá ò ní wò yín, wọn ò ní wò yín lẹ́yìn gidi. Gbogbo àwọn tó sọ pé ẹja filẹ̀kẹ̀ sí díẹ̀, ẹja filẹ̀kẹ̀ sí díẹ̀, fúnra àwọn náà máa jálẹ̀kẹ̀ yẹn nídìí yín. Tẹ́ ẹ bá lè lajú sílẹ̀ kí ogun ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ìtẹ́ ẹ mọ̀ dáadáa ni pé orílẹ̀-èdè yìí máa pín. Ìtẹ́ ẹ mọ̀ ní half percent Nàìjíríà ti mọ̀, half percent kẹ. Àwọn tí yóò mọ̀ pé Nàìjíríà máa pín gan, wọn ò tó kọ́tà wọn. Irọ́ ni gbogbo wọn kàn pa. Nàìjíríà my country, Nàìjíríà my country, àwọn yẹn kàn scam wa ni. Àwọn tó ti mọ̀ pé orílẹ̀-èdè yẹn máa pín, pé kò work mọ́, wọ́n ti pọ̀ kọjá èyí tẹ́ ẹ pé wọ́n Nàìjíríà. Bàbá Tinubu, tẹ́ ẹ bá jẹ́ kí ogun ó ṣẹlẹ̀ ní Nàìjíríà, tẹ́ ẹ jẹ́ kí ogun ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àrọ́mọdọ́mọ yín, wọn ò ní sọ ire, wọn ò ní sọ rẹ̀ kàn yín, torí ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe é. Ọdún 2 yìí ti ń pẹ́ lọ báyìí. Àdè àti ẹ̀tún gbọ́ pé ẹ ti ń campaign sílẹ̀ láti tún wọlé ẹlẹ́ẹ̀kejì. Wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní campaign sílẹ̀ sà pé torí pé ẹ fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ wá gbà pé ẹ lè silent àwọn ọmọ Ìgbò. Tẹ́ ẹ bá kógun jà wọ́n, ẹ ti kógun jà ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Tẹ́ ẹ bá kógun fighter jet yín yẹn, tẹ́ ẹ bá kó lọ ilẹ̀ Ìgbò, tẹ́ ẹ lọ fi jà wọ́n lógun lọ́hùn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá lẹ fogun jà. Bẹ́ẹ̀ bá dẹ̀ fogun jà ilẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ Ìgbò náà lẹ fogun jà. Ìdí tí mo fi sọ yẹn, ó yé yín dáadáa. So the best thing, ẹ pè wá sórí ìjókòó round table. Tẹ́ bá wá declare, tó kú bá wá ṣẹ́yọ, at least àwọn ọmọ Ìgbò náà mọ̀ pé yá kẹ́ẹ̀dẹ̀ release Nnamdi Kanu, free Mazi Nnamdi Kanu. Ẹ free arákùnrin yẹn, ẹ yọ̀ǹda ẹ fáwọn ọmọ yìí. Nǹkan táwọn ọmọ Ìgbò ń béèrè fún nìyẹn. Ẹ yọ̀ǹda ẹ fún wọn. Ẹ free dìmánà yẹn, ẹ free yẹn, kẹ́ declare kọ́ ní kálukú máa lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, end Nigeria now. End orílẹ̀-èdè yìí, end orílẹ̀-èdè yìí. Bàbá Tinubu, end orílẹ̀-èdè yìí. Ìpànìyàn yìí ti pọ̀ jù, àwọn tí wọ́n kú lójoojúmọ́ ti pọ̀ jù. Ẹ jẹ́ fún yín ní fídíò méjì kan, ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò kan sí kẹtùrẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ sáré fún yín ní fídíò ìkẹrì.
Ọmọ jáde wá láti inú mọ́tò lójijì ni. Ẹ wo mọ́tò yẹ ẹ. A gbọ́dọ̀ máa ṣe fídíò káwọn èèyàn gan máa rí. Ọlọ́run, ẹ wo gbogbo bàtà wọn lẹ̀lẹ̀ ẹ lórí long bridge ẹ nílùú tọ́ba wọn máa pa wá díẹ̀ díẹ̀ ni. Ọlọ́run, ẹ epo tọ́nu mọ́tò ni o lórí long bridge. Ẹ kọ́dẹ̀ bọ́lẹ̀ làwọn bòrò Fúlàní ya láti inú igbó. Wọ́n ti ṣá dẹ́bà, dẹ́bà ti sá lọ. Imagine, ẹ mọ́tò yẹn rèé ẹ lórí long bridge. Ẹ wò, long bridge la wà yìí o. Ẹ Ọlọ́run kó ṣàánú wa báyìí o. Ọlọ́run kó ṣàánú wa báyìí o. Mọ́tò yẹn rèé o. Ah,